Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí wọ́n òun náà borí. Àwọn sọ́nà nílùú London mo kí ẹ. Ẹgbẹ́ BNS promotion rèé tó bẹ nílùú London. BNS promotion mo kí ẹ. Àwọn sọ́ni melody nílùú London. Ọlọ́láwo ṣàmọ̀ wà lòdì tí wá. Mo rí lé mo rí lé mo rà nípa BNS. Ó ṣe mí lé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.